Tí kò bá ṣe pé Olóyè Sunday Igboho bá jà bó ṣe jà fitafita, ipò yóò lè, ipò president ò lè bọ́ sọ́wọ́ Yorùbá. Gbogbo ẹnu mo fi sọ. Ìkà sì ni á, èmi ò sòótọ́ ọ̀rọ̀ torí látijọ́ tí ọ̀rọ̀ ti ń wáyé, tí wọ́n bá fọ̀rọ̀ sí, tí èèyàn bá gbé ọ̀rọ̀ débẹ̀, ìní sọ̀rọ̀. Ẹ mọ̀ pé ẹ lè gbọ́rọ̀ mi ń ta pé Pankẹ́rẹ́ ló sọ báyìí, Pankẹ́rẹ́ ló ṣàwo, bóyá mo tiẹ̀ fẹ́ràn rẹ̀ àbí n ò fẹ́ràn bàbá, àbí bóyá mo hate, àbí bóyá èmi gan mo wà nú àwọn tí jọ́ta rẹ̀. Ọlálẹ̀ sì rí mi pé Olóyè Sunday Igboho mo jẹ́nu owó ẹ̀, mo sì rí ipa rẹ̀, mo sì mọ̀ gẹ́gẹ́ bí èèyàn tọ́lọ́run ọba mi dá tí ò lárùn kan láa. Tírú ẹ̀ méjì bá wà nílẹ̀ Yorùbá, ìyà ò lè jọmọ Yorùbá. Ṣùgbọ́n kà ní gbogbo àwa tá a jọmọ Yorùbá. Tẹ rí tá a bá ń ṣe báyìí lọ, kò ní sẹ́ni tí ó mọ̀ jà fún wa. Tá a bá bẹ̀rẹ̀ irú ìwà tá à ń wù yìí, tá a bá yẹ pé bẹ́ẹ̀ la ṣe ń ṣe lọ, ìran Yorùbá ó mọ̀ jìyà lọ́wọ́ àwọn àjòjì.
Ìyẹn burú jáì, ó burú jáì.
Torí tí Yorùbá bá ń taná ojú, tí wọ́n ń paná ojú lásìkò tán bá ń bọ́ jẹ, ìwà Abú ni. Kí ló dé tẹ́ ẹ lè ké lójò tẹ́ ẹ ní lè ké lẹ́rùn mọ́? Mo mọ̀ pé inú ẹ̀yin kan ń dùn, ẹ̀yin olórí burúkú gbogbo kan, inú yín ń dùn wípé Ìgbòho wà ń bí ó wà ń. Gbogbo bó ṣe wà ń bí ó wà ń kò sẹ̀yìn olórí ibú kan, ẹ̀yin olórí ibú yìí. Torí àwọn bọ́lọ̀ Yorùbá mi ṣe dá ìlara ni ló jẹ́ kẹ́ ẹ wọ́nà bẹ́ẹ̀ ṣe ti bàbá débi ó wà. Torí pé ẹ fẹ́, ẹ sì fẹ́ kẹ́lòmíì ojú yín lọ, kẹ́ni má ní èèyàn bí tẹ́ ẹ jẹ́, ẹ fẹ́ kẹ́lòmíì ò dàbí yín, òun ló jẹ́ ẹ taari ẹ̀ kúnlé. Tó ti yé, torí nǹkan tó ṣe òótọ́ wípé kó di ẹni tí wọ́n ń lé, tó di ẹni tán ń lé kúrò nílùú. Nǹkan tó ṣe ìrànlọ́wọ́ ló ṣe fọ́mọ Yorùbá, òun ló gbà wálẹ̀ lọ́wọ́ Fúlàní títí dòní. Tí Fúlàní bá bẹ̀rù Yorùbá lónìí, Ìgbòho lójú orí bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì tí tẹ́ ẹ tì láti pa, Ọlọ́run bá rí yín, ó sì mọ tí ó ṣe fún yín tọmọtọmọ yín. Torí gbogbo yín yìí lẹ wà ń bẹ̀. Lẹ́ẹ̀mọ́ pariwo, Ìgbòho wọ́n máa ń bàtẹ́lẹ̀ àṣerọ́lẹ̀ ń pa. Ẹ̀yin náà lẹ́nu ẹ̀yin olórí burúkú yìí náà lẹ ti mọ̀ pé òlóògùn kò ní dáa fún yín. Kò lóògùn, wọ́n sì wálé rẹ̀, wọn ò rí pa. Kò lóògùn, Ọlọ́run ọba mi tì lẹ́yìn títí dì sí i. Kí ló tún jóògùn ju wípé kéèyàn lè dúró níbi tí nǹkan bá ti léwu? Kí náà ń pè lóògùn ju yẹn lọ? Ṣùgbọ́n ńgbà tó jẹ́ pé ọlọ́tẹ̀ ni yín, èèyàn bú ni yín. Ńgbà tí Tinubu ti dé báyìí, tí bàbá wa ti dé, mélòó nú yín ló tún ti kágbádá yín bẹ́ẹ̀ ṣe máa kágbádá wá bá tẹ bá fẹ́ ránṣẹ́? Mélòó nú yín ló tún ti kágbádá báyìí tẹ torí ọ̀rọ̀ rẹ̀ lọ sásọ̀rọ̀? Kì í ṣe torí owó tẹ̀yìn ó gbà lẹ́ ń lọ, kì í ṣe torí tẹ́ ẹ̀jẹ̀ lẹ ti ń sáré lásòrọ̀ kì báyìí, kì í ṣe torí ipò àbẹ́ ẹ lọ́mọ kan tẹ́ fẹ́ fi kándídéètì lẹ̀ torí ẹ̀kọ́ lẹ ti ń lásòrọ̀ kì lọ bá Tinubu báyìí, kì í sọ̀rọ̀ Ìgbòho mọ́, ẹ sì máa ń ránṣẹ́ gbà tó wà nílé. Ọlọ́run ó bí yín. Gbogbo ẹ̀yin àgbààgbà ẹ lẹ mọ̀ wípé Olóyè Sunday Ìgbòho ò ṣẹ̀. Gbogbo ẹ̀yin àgbààgbà burúkú yìí náà lẹ sì mọ̀ wípé Olóyè Sunday Ìgbòho ìjà gbogbo òlu ló ń jà. Gbogbo yín lẹ sì mọ̀ wípé tí aláyé bá wà nílé, nǹkan rẹ̀ ò lè rí bó ṣe rí òun. Gbogbo àwọn ọmọ tó gbẹ́kẹ̀lé náà, gbogbo wọn ti fọ́n dàgbé. Òun kálukú ti bábi tó ń jẹ́ ti ń dùn lọ. Ọlọ́run ó bí gbogbo yín. Ṣé wá rí? Ẹ mọ̀, kò nídìí pé káṣí ẹ̀ lọ́ máa bẹ̀yà àgbààgbà, ojú tẹ̀yìn náà ò fọ́. Tá a bá ní ká lọ máa bẹ̀yìn, ẹ jọ̀ọ́, ẹ bá President Tinubu sọ̀rọ̀, kán ṣàánú, kán fọwọ́ rọ́nù, kán jẹ́ kó máa bọ̀ ńlé. Èèyàn burúkú lẹ̀yin àgbààgbà náà nù. Èèyàn burúkú ni yín, torí ẹ̀yin náà mọ̀, ẹ sì mọ̀ nǹkan tó tọ́. Ẹ sì mọ̀ wípé ìjà yín náà wà lára ìjà tí ń jà yìí. Tí kò bá ṣe pé Olóyè Sunday Igboho bá jà bó ṣe jà fitafita, ipò yóò lè, ipò president ò lè bọ́ sọ́wọ́ Yorùbá. Gbogbo ẹnu mo fi sọ. Tí gbogbo àwọn tó láwọn ń ṣiṣẹ́ fún Tinubu, tí bá a ṣe Tinubu, Sunday Igboho ò bá ṣe, kò sí tí bá a la gbogbo yín fẹ́ lá. Torí pé iṣẹ́ tó ṣe é lẹ̀, òun ló fà á, ẹ̀rù ló bà àwọn ọ̀rẹ́ òkè ọya àti gbogbo wọn tí wọ́n fi sọ pé ọdẹ jáde awẹ́ni tí yóò dùn mọ́ wọn nú ká fi ilẹ̀ kán lè pa wá lẹ́nu mọ́. N tó wá ń di ẹnu. Ṣùgbọ́n tẹ bá wá rò wípé bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ̀rọ̀ Olóyè Sunday Igboho ní, ẹ mọ̀ pọ́ lọ́n bẹ lókè o. N tẹ́ ẹ lè ṣe wà, àtúnṣe sì wà láti mọ bẹ́ẹ̀ ṣe ṣe tí bàbá ẹ̀ ó ṣe wálé. Tí Ìgbòho bá dé lónìí, kẹ́kẹ́ ò tó pa má ti òrò Fúlàní lẹ́nu. Kí Tinubu lè bá àríjọba ẹ̀ ṣe, torí ogun sì ń bọ̀ wájú o. Bá a ṣe ń dunnú lọ́wọ́, ọmọ yẹn pa padà banújẹ́ o. Ìgbòho nìkan lẹ lè lò gẹ́gẹ́ bí irinṣẹ́ lásìkò yìí.
Tó lè jẹ́ bí ẹrù bíbà fún Fúlàní tí wọn ò fi ní kó ilé ẹrú lẹ́lẹ́ẹ̀kejì, tí wọn ò fi ní ba ìjọba Tinubu jẹ́, òun lẹ lè, èmi ó sòótọ́ ọ̀rọ̀ fún yín o, òun lẹ lè lò.
Tó.
Tẹ́ ẹ bá mọ̀ pé ẹ fẹ́ kẹ́rù máa ba Fúlàní ká máa tó ara, ẹ tètè gbé f'Ìgbòho wálé. Gbogbo bẹ́ẹ̀ ṣe tó, ẹjọ́ máa bọ̀ nílé. Tó bá ti lè dé báyìí, kò sí ìjọba Tinubu yóò sọdún mẹ́jẹ̀ẹ̀jọ tí ó pè tí ó sì ní sí kankan tí ó ṣẹlẹ̀. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wá ní ẹ fẹ́ fọ̀tẹ̀ ṣe, wọn ò ní jẹ́ bàbá oríjọba ṣe ò, gbogbo ẹnu mi sọ. Ó ti yẹ bá ṣe da Buhari láàmú tán jẹ́ oríjọba ṣe, iná wọn ṣe da bàbá Tinubu láàmú tí ò ní ríjọba ṣe.